Sawo Sọ̀gbẹ̀rì, Sawo Sọ̀gbẹ̀rì Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ bá part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 ṣe é ṣe kó jáde. Kí ni ó ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ó ṣe é ṣe kí ẹ máa expect ní part 2 sinimá yìí. Fún ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti wo sinimá yìí, ẹ lọ sí ìkànnì, ẹ lọ sí Àpapọ̀fọ̀ TV ní orí YouTube channel yìí ni ẹ ti máa rí ní àǹfààní láti wo sinimá yìí. Bákan náà, fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti wo sinimá yìí, ẹ jẹ́ ká mọ ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́ ní comment section. Bákan náà, kẹ́ sì má gbàgbé láti drop favourite actor àti actress ní comment section. Sinimá yìí jẹ́ sinimá tí àwọn àgbààgbà òṣèré kópa nínú rẹ̀. Bákan náà sì ni ó kọ́ni ní ẹ̀kọ́ tí ó pọ̀. Sinimá yìí sọ nípa Ògúnkànbí àti àwọn ìdílé rẹ̀. Ògúnkànbí jẹ́ ọmọ ìdílé ológun, àmọ́ ó gba Kìrìsìtẹ́nì. Bọ̀ bí ó ṣe wá gba Kìrìsìtẹ́nì yìí, kò fi ìṣẹ̀ṣe sílẹ̀. Ìdí sì nìyí tí àwọn aláwo fi sọ pé ó ń ṣe awo sọ̀gbẹ̀rì. Bákan náà sì ni ó tún máa ń dínà iṣẹ́ ibi tí àwọn aláwo ẹgbẹ́ rẹ̀ yòókù bá ṣe nítorí kí wọ́n lè bá a ta. Eléyìí bí àwọn aláwo nú tí wọ́n sì ní pípa ni àwọn ó pa Ògúnkànbí. Àmọ́ gbogbo ipá àti agbára wọn lórí Ògúnkànbí já sí òfo. Báyìí sì ni gbogbo wọn sá lọ tí wọ́n lọ tún ara mú ní ilé. Bákan sí náà sì ni ìkan lára àwọn olóòṣà yìí ní òun ní àbìlù kan ní ilé. Àmọ́ bí àwọn ò bá sa àbìlù yìí, àfi kí àwọn kọ́kọ́ rí ara àwọn mọ́rùn sàárè kí àwọn tó sa àbìlù yìí sí. Bákan náà sì ni sinimá yìí parí sí ibi tí àwọn ará ṣọ́ọ̀ṣì Ògúnbíyì ti pé Ògúnbíyì jáde ní ṣọ́ọ̀ṣì, tí wọ́n sì ní kí ó fi ilé ìjọsìn sílẹ̀. Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí ẹ máa retí ní apá kejì ni pé, ǹjẹ́ Ògúnbíyì fi ṣọ́ọ̀ṣì sílẹ̀ àbí kò fi ṣọ́ọ̀ṣì sílẹ̀? Kí ni ó ṣe fún ẹni tí ó ní kó máa lọ sí ilé? Bákan náà, ṣe ipá àwọn olóòṣà tí wọ́n fẹ́ sa àbìlù sí Ògúnbíyì rí ṣe? Kí ni ó gbẹ̀yìn Ògúnbíyì fúnra rẹ̀? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, a máa retí apá kejì sinimá yìí nínú oṣù tá a fẹ́ mú yìí. Ó dìgbà kan náà.